Hallelujah. So wà ní ìdálẹ́ yìí pẹ̀lú wọ́n sí Olúwa àwọn olúwa láàrin ìṣẹ́jú 10 sí 15 á gbàdúrà. Kí ni wọ́n láti a ó sì kọrin tó bí kò wá bí bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí juwọ́ sí Ọlọ́run yẹn, sọ fún kó ṣe arúgbó ọjọ́ ni, sọ fún kó ṣe. Olúwa ò ṣe o, Ọlọ́run tí kì í sọ Ọlọ́run òkú. Juwọ́ sí bàbá yẹn, juwọ́ sí, juwọ́ sí, juwọ́ sí. Àwọn kan wà ní ibojì báyìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn kan wà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò jẹ́ ará ayé, bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ ará ọ̀run. Kàn juwọ́ sí bàbá yẹn, àbí wípé wà láyé, ó wà láàyè nìyẹn. Juwọ́ sí bàbá yẹn dáadáa, sọ fún un kó ṣe. Arúgbó ọjọ́, kìnìún ẹ̀yà Júdà, gbogbo ìdílé Jésù. Kàn juwọ́ sí ọba àwọn ọba, juwọ́ sí Olúwa àwọn olúwa, juwọ́ sí Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run tó jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù, èmi ni má ṣe bẹ̀rù, èmi ni má ṣe bẹ̀rù. Juwọ́ sí bàbá yẹn, arúgbó ọjọ́, ẹ̀mí àwọn wòlíì, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Jésù Olúwa wa. Hallelujah, hallelujah 21. Hallelujah mélòó? Ó ní ké lójú kan náà. Wà kí hallelujah 21 sí ọba àwọn ọba, hallelujah 21 sí Olúwa àwọn olúwa, Ọlọ́run tó mú kí ọjọ́ òní ó ṣe é ṣe. Hallelujah o. Àbí Ọlọ́run kọ́ ló ṣe? Ọlọ́run ni, kì í ṣe ènìyàn. Nítorí náà á kí hallelujah 21 sí ọba àwọn ọba. Ó yá, one, two, three, four. Amen. Bóyá ní hallelujah 21 ẹlòmíì pé tó pé lọ́dọ̀ tiẹ̀ tóbi láti òru yìí lọ, ìṣẹ̀lẹ̀ ayọ̀ yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé yìí. Sọ wípé mo yìn ọ́ o, Olódùmarè o, mo yìn ọ́ o, Ọlọ́run ìpè, fún májẹ̀mú ìkà ènìyàn tó yẹ lórí mi. Náwó yẹn sókè, mo yìn ọ́ o, Ọlọ́run ìpè, mo yìn ọ́ o, Olódùmarè. Sọ wípé fún májẹ̀mú ìkà ènìyàn tó yẹ lórí mi. Bíbélì wípé bí kì bá ṣe pé Olúwa wà fún wa nígbà tí àwọn ọ̀tá dìde sí wa, ó ní omi wọn lè wá kò wá mọ́lẹ̀. Juwọ́ yẹn sí òkè, sọ wípé mo yìn ọ́ o, Olódùmarè, mo yìn ọ́ o, Ọlọ́run ìpè, fún májẹ̀mú ìkà ènìyàn tó yẹ lórí mi. Mo yìn ọ́ o, Ọlọ́run ìpè, mo yìn ọ́ o, Olódùmarè, fún májẹ̀mú ìkà ènìyàn tó yẹ lórí mi. Ẹ̀yin lẹ ṣe é, ẹ̀yin lẹ ṣe o, ẹ̀yin lẹ ṣe é, Ọlọ́run ìyanu, ẹ̀yin lẹ ṣe o. Sọ wípé Ọlọ́run mi ni ó gbà ó, Ọlọ́run mi ni ó gbà ó. Lówókè, Ọlọ́run mi ni ó gbà ó, Ọlọ́run mi ni ó gbà ó. Ayé fẹ́ yẹ̀yẹ́ mi ṣùgbọ́n Ọlọ́run mi ni ó gbà ó. Òkú ọ̀la ńlá rẹ̀.
Òkú ọ̀la rẹ̀. Ọlọ́run tí kò yípo padà ní òkú ọ̀la rẹ̀. Bàbá mi ò.
Òkú ọ̀la rẹ̀.
Olódùmarè.
Òkú ọ̀la rẹ̀.
Wá ní sọ́tún, wá ní sósì.
Ọlọ́run tí kò yípo padà. Òkú ọ̀la rẹ̀.
Mo fẹ́ fi èkejì sí ọ̀tún. Ọba àwọn ọba. Olúwa àwọn olúwa. Òní
Òkú ọ̀la rẹ̀. Òkú ọ̀la rẹ̀. Ọlọ́run tí kò yípo padà ní òkú ọ̀la.
Òkú ọlá Ọlọ́run ìpè.
Òkú ọ̀la rẹ̀. Òkú ọ̀la rẹ̀. Ọlọ́run tí kò yípo padà. Òkú ọ̀la rẹ̀.
Olúwa ló nílẹ̀.
Ayé àtẹ̀kùn rẹ̀.
Ẹ̀gbọ́n mi ní sókè.
Ọba ògo
Olúwa.
Olúwa ló nílẹ̀. Ayé àtẹ̀kùn rẹ̀. Ẹ̀gbọ́n mi sókè. Ọba ògo wọlé.
Mo ní Ọpẹ́ nílé wa. Ogun tí èyí wọlé ní ẹni tó nínú ọpẹ́ dá àbí kí wọ́n lọ máa jẹ́jẹ́ ọpẹ́ àwọn kan. Ogun tí èyí wọn dáná ọpẹ́ kì í sà kò sí àpéjọpọ̀ ayọ̀ kan. Bí wọ́n bá pe àpéjọpọ̀ ayọ̀ kan, wọn lọ́kọ́ máa débẹ̀. Yóò ní ẹtú bá mi dì sínú lẹ́lọ̀ àwọn ọmọ wà lé. Ogun tí èyí wọn dáná ọpẹ́ lé wa. Olúwa, nípasẹ̀ ìyìn òru yìí, ẹgbẹ́ ogun náà mì. Ó yá, gbóhùn sókè bàbá. Ogun tí èyí wọn dáná ọpẹ́. Ogun tí èyí wọn dáná ọpẹ́. Ogun tí èyí kí wọ́n dáná ọpẹ́ tí kì í fààyè gba iná. Ẹgbẹ́ ogun náà mì. Ẹ ò bẹ́ẹ̀ ní ẹ ti gbàdúrà. Ogun tí èyí wọ́n nínú ọpẹ́ dá. Jésù Olúwa wa, bá a ti wí bẹ́ẹ̀ ni yóò rí. Àṣẹ Ọlọ́run, àṣẹ ìpè yóò fi bí ẹ̀ múlẹ̀. Ó dáná tó bá rí àmì ńlá mẹ́ta ṣe kí oṣù yìí, ọdún yìí ó tó parí. Ìṣẹ̀lẹ̀ tí ó jẹ́ kó dáná ọpẹ́ tó máa fún àwọn ènìyàn ní invitation láti wá bá ọ yọ̀, Olúwa yóò fààyè gbà á. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù ní àti jókòó.